Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí nípa báwo ni ẹ ṣe máa fèsì nígbà tí Ọlọ́run ò bá yàn yín. Báwo ni ẹ ṣe máa fèsì nígbà tí Ọlọ́run ò bá yàn yín? Orí mi o. Ẹ a máa ní láti gbàgbọ́ pé a máa kọ́ bí a ṣe lè fèsì dáadáa. Ṣé ẹ mọ̀ ojoojúmọ́ kì í ṣe ọjọ́ rere, ọjọ́ tó dára wà, ọjọ́ tí kò sì dára púpọ̀ wà. Ṣùgbọ́n àwọn ọjọ́ tí kò dáa púpọ̀ gan pàápàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan jẹ́ ọjọ́ tí ó dára tí a ò mọ̀. A ò kàn mọ̀ ni. Mo ní láti tún yẹn sọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọjọ́ yìí tí kò fi bẹ́ẹ̀ dára gan nítòótọ́ jẹ́ àwọn ọjọ́ tí ó dáa tí a ò mọ̀. Mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọjọ́ yìí tí kò fi bẹ́ẹ̀ dára. Wọ́n jẹ́ àwọn ọjọ́ tí wọ́n dára tí a ò sì mọ̀. Báyìí, a máa bẹ̀rẹ̀ ní Jẹ́nẹ́sísì orí 9, ẹsẹ̀ 11. Mo sì máa fi májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú yín. Májẹ̀mú náà ni pé láì kò tún ní fi ìkún omi pa gbogbo ẹ̀dá alààyè run mọ́. Bẹ́ẹ̀ ni kò ní sí ìkún omi tí yóò pa ayé rẹ́ mọ́. Kò túmọ̀ sí pé kò ní sí ìkún omi, ṣùgbọ́n kò ní sí òmíràn tí ó máa pa ayé rẹ́ mọ́. Ọlọ́run ń bá Nóà sọ̀rọ̀ tí ó fi ìgbọràn kọ́ ọkọ̀ ojú omi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tọ́ ọ sọ́nà. Kí àwọn tí ó bá máa gbàgbọ́ lè wọ inú rẹ̀ fún ìpamọ́ lọ́wọ́ ìkún omi tí ó ń bọ̀ wá láti wá pa ayé run nítorí ìkà tó wà nínú ayé. Mo sì gbàgbọ́ pé kò sí iye ìkà tí ó lè wà nínú ayé. Ọlọ́run máa ń sábà ní ọkọ̀ fún àwọn èèyàn tirẹ̀ tí a lè wọ inú rẹ̀ kí a sì ní ààbò láàrin gbùngbùn ìbàjẹ́ náà gangan. Àmín. Ọlọ́run sọ pé ohun tí yóò jẹ́ àmì májẹ̀mú ìkọ̀kọ̀ tí mò ń dá láàrin èmi àti ìwọ àti gbogbo ẹ̀dá alààyè dá tí yóò sì wà fún àtọmọdọ́mọ yín ní ọjọ́ iwájú nìyí. Mo fi òṣùmàrè mi, òṣùmàrè tó ń tàn sí ojú ọ̀run, òun ni yóò máa jẹ́ àmì májẹ̀mú, májẹ̀mú ìkọ̀kọ̀ tí mo bá ayé dá. Torí náà báyìí tí òjò bá rọ̀, tí ìjì bá jà, a máa ń sábà ní òṣùmàrè. Lẹ́yìn ìjì náà gbogbo wa la sì fẹ́ràn òṣùmàrè, wọ́n rẹwà, wọ́n sì kàn ní agbára láti mú májẹ̀mú wá. Ẹ sì máa rò wípé ẹ ti ṣe nǹkan kan tí ẹ bá ní òṣùmàrè méjì, eléyìí jẹ́ ohun kan tó dára. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, mo mọ̀ dájú wípé kò sí ẹni tó nílò òṣùmàrè lẹ́yìn nǹkan tí wọ́n ti là kọjá. Mo sì ní ìmọ̀lára pé àwọn díẹ̀ nínú yín lè lo ọjọ́ òṣùmàrè gidi kan náà nínú ayé yín. Ó dájú pé Nóà ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá nínú ṣíṣe ìgbọ́ràn sí Ọlọ́run. Ṣé ẹ sì mọ̀, ṣíṣe ìgbọ́ràn sí Ọlọ́run kì í sábà mú àwọn àtẹ́wọ́ àti ọ̀yàyà wá látọwọ́ gbogbo àwọn ènìyàn mìíràn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá ń gbìyànjú láti ṣe ìgbọ́ràn sí Ọlọ́run, ẹlòmíràn tí ẹ nífẹ̀ẹ́ sí, tí ẹ nílò àtìlẹ́yìn àti ìfẹ́ wọn lòdì sí yín. Kí ló tó jẹ́ pé tẹ́ bá ń gbìyànjú láti ṣe nǹkan tó dára, èṣù máa ń sábà gbìyànjú láti mú ẹnìkan wá tí ó lè lòdì sí yín. Ṣé ẹ mọ̀, nítorí pé Bíbélì ṣe ìlérí fún wa wípé wọ́n máa ṣe inúnibíni sí wa nítorí òdodo. Mo lè sọ àwọn ìtàn mi fún yín, mo mọ̀ dájú pé ẹni tí yín mi ò ní wọnú gbogbo ìyẹn lọ lálẹ́ yìí, ṣùgbọ́n mo ní láti la nǹkan púpọ̀ kọjá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti jà kọjá gbogbo àwọn ẹni tí wọ́n sọ pé rárá, tí wọ́n sì ń rò wípé kò yẹ kí n máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run torí pé mi ò ní ẹ̀kọ́ tó tọ̀nà, mi ò ní irú ìwà tó tọ̀nà. Mo jẹ́ obìnrin àti gbogbo àwọn nǹkan oríṣiríṣi. Ṣùgbọ́n mo mọ̀, ó kéré jù mo gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi pé Ọlọ́run pè mí, èso tí ó dáa sì wà nínú nǹkan tí mò ń ṣe. Mo sì ń ṣe lọ, mò ń ṣe lọ, mo pàdánù àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan, ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ju eléyìí tí mo pàdánù lọ. Torí náà lọ́nàkọnà ìyẹn jẹ́ ìtàn mìíràn fún ọjọ́ mìíràn, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọjọ́ kọ̀ọ̀kan wà nínú ayé mi tí mi ò bá ti lu ọjọ́ òṣùmàrè kan. Bẹ́ẹ̀ ni mo mọ̀ dájú pé Nóà nílò òṣùmàrè yẹn. Báyìí ẹ jẹ́ kí a fà síwájú díẹ̀ lọ sí Jẹ́nẹ́sísì orí 12. A ò ní láti lọ sínú orí Bíbélì púpọ̀, a sì rí arákùnrin mìíràn tí ó jẹ jáde tí Ọlọ́run máa bá dá májẹ̀mú. Ọkùnrin kan tó ń jẹ́ Ábúráhámù.
Orí mi ò ní orí 12 àwọn ẹsẹ̀ 3 àkọ́kọ́. Ábúráhámù gba ìlérí tí ó ga gidi, mo nífẹ̀ẹ́ eléyìí. Ṣùgbọ́n a kàn máa bẹ̀rẹ̀ látòrí ẹsẹ̀ 2 sí 3. N ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. N ó bùkún ọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ojú rere. N ó sì sọ orúkọ rẹ di ńlá. N ó sọ ọ́ di gbajúmọ̀. Tó bẹ́ẹ̀ tí ó jẹ́ ìbùkún fún àwọn ènìyàn. N ó súre fún àwọn tí wọ́n bá súre fún ọ. Àwọn tí wọ́n bá sọ̀rọ̀ àṣeyọrí tàbí ìdùnnú lé ọ lórí, bí ẹnikẹ́ni bá sì fi ọ́ bú, n ó fi òun náà bú. Báyìí kò béèrè ohunkóhun lọ́wọ́ Ábúráhámù kí Ábúráhámù tó gbọ́ ìlérí yìí. Ó sọ wípé mo fẹ́ kí o lọ fún àǹfààní ara rẹ kúrò ní ilé bàbá rẹ àti gbogbo nǹkan tí ó ti mọ́ ọ lára sí ilẹ̀ tí wọ́n ò fi hàn ọ́. Ṣé ẹ mọ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa fẹ́ kí ẹ kúrò lọ́dọ̀ àwọn ènìyàn kọ̀ọ̀kan tí wọ́n ń ba ayé yín jẹ́? Àní nítòótọ́ àwọn èèyàn kankan lè pààrọ̀ gbogbo ìrìn wọn pẹ̀lú Ọlọ́run nípa kíkàn ní àwọn ọ̀rẹ́ tuntun. Àní nítòótọ́ àwọn èèyàn tó máa ń wà láyìíká wa lè nípa lórí wa. Mo gbàgbọ́ pé àwọn kan lè ní ìfàmì òróró yàn lórí wọn, bóyá eléyìí tó dára àbí eléyìí tí kò dára. Mo sì gbàgbọ́ wípé a máa ń jinlẹ̀ nínú, a sì máa ń dàbí ohun tí ó wà láyìíká wa ni. Àmín. Torí náà ẹ ní láti ní àwọn ipa tó dáa nínú ayé yín. Ṣé ẹ sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń fi ìbéèrè ránṣẹ́? Ẹ tó bá jẹ́ pé mo wà nínú ipò kan tí ṣé ẹ mọ̀ mo wà láyìíká ẹni tí mi ò lè bọ́ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ ìlòdì sí mi. Ṣé ẹ mọ̀ èèyàn burúkú kí ni mo lè ṣe? Mo sọ wípé nígbà náà ẹ lo àkókò tí ẹ bá lè lò pẹ̀lú àwọn èèyàn tí wọ́n dá láti lè dá ìyẹn rú. Kẹ́ ẹ sì gbàdúrà púpọ̀ torí pé Ọlọ́run lè dáàbò bò yín ní àárín gbùngbùn ipò tí ó bá le gidi. Ṣé ẹ lè wòye ìyẹn? Fífi gbogbo nǹkan tí ó ti mọ́ yín lára sílẹ̀, Ọlọ́run sì ṣe ìyẹn nítorí pé ó ń gbé láàárín àwọn abọ̀rìṣà. Ó sì sọ fún wípé kí ó jáde kúrò níbẹ̀, ó sì sọ wípé kí o lọ sí ibi tí mo máa fi hàn ẹ́. Ọlọ́run ò fi hàn kí ó tó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yẹn láti lọ. Mo sì fẹ́ràn láti máa tẹnu mọ́ kókó ọ̀rọ̀ yẹn nípa ìgbésẹ̀ ìgbàgbọ́ yẹn. Ṣé ẹ mọ̀? Odò Jọ́dánì kò pín yà àfìgbà tí àlùfáà fi ẹsẹ̀ rẹ̀ sínú rẹ̀. Ṣé ẹ mọ̀? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì rèé, a fẹ́ dúró títí tí àwọn àmì yíyá máa fi wà fún gbogbo nǹkan tí ó bá máa ṣẹlẹ̀. Ọlọ́run sì fẹ́ kí ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ àkọ́kọ́ yẹn kí ẹ sì rí nǹkan tó máa ṣe. Kí ẹ wá gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ mìíràn kí ẹ sì rí nǹkan tó máa ṣe. Kí ẹ tún wá gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ mìíràn kí ẹ sì rí nǹkan tó máa ṣe. Báyẹn ni mo ṣe kúrò níbi tí mo wà tẹ́lẹ̀ dé ibi tí mo wà ní ìsinyìí. Mi ò bẹ̀rẹ̀ níbí ní orí pẹpẹ yìí. Mo kọ́ ẹ̀kọ́ Bíbélì ní ilé fún ọdún 5, mo sì ní àwọn èèyàn 25. Mo sì jẹ́ olódodo pẹ̀lú àwọn èèyàn 25. Mo ti fi iṣẹ́ àárọ̀ dálẹ̀ mi sílẹ̀ tí mò ń pa owó gidi láti gbáradì fún iṣẹ́ ìránṣẹ́ yìí tí mo lérò wípé Ọlọ́run máa lò mí nínú rẹ̀. Torí pé mi ò fi bẹ́ẹ̀ mọ Bíbélì dáadáa, mi ò sì lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì. Torí náà mo kọ́ ẹ̀kọ́ fúnra mi, ẹ̀mí mímọ́ sì kọ́ mi, ó sì mú mi kúnjú òṣùwọ̀n láti ṣe nǹkan tí mò ń ṣe. Mo lè má ní ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́kọ̀ọ́ gboyè, ṣùgbọ́n mo ti mú ọ̀rọ̀ Ọlọ́run lò nínú ayé mi, mo sì lè sọ fún yín kí n pariwo rẹ̀ láti orí àjà tí ó ga jùlọ wípé ọ̀rọ̀ Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé wa. Lẹ́yìn náà mi ò ṣe nǹkan kan fún ọdún kan nínú ọdún yẹn sì rèé torí pé mo rò pé Ọlọ́run sọ wípé mo fẹ́ kí o gbé àwọn ẹ̀kọ́ Bíbélì wọ̀nyí sílẹ̀, mo máa ṣe ohun titun. Ṣé ẹ sì mọ̀ inú wa máa ń dùn, máa ṣe ohun titun. Kò bìkítà láti sọ nǹkan tó jẹ́ fún mi, ṣùgbọ́n fún ọdún kan mi ò ṣe nǹkan kan, ìyẹn sì jẹ́ ọdún ìdánwò fún mi. Láti sọ ìṣípayá mi di mímọ́, láti rí bóyá mo máa dì í mú. Nínú ọdún yẹn sì rèé, èmi ò ṣe nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run ṣe nǹkan kan nínú mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Mo sọ wípé láàárín ọdún yẹn èmi ò ṣe nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run ń ṣe nǹkan kan ní inú mi. Ó ń mú mi gbáradì fún nǹkan tí ó kàn tí ó fẹ́ ṣe nípasẹ̀ mi. Ọlọ́run ní láti ṣe nǹkan kan sí yín kí ó tó lè ṣe nǹkan kan nípasẹ̀ yín. Àmín. Ẹ sì gbà mí gbọ́ nígbà tí Ọlọ́run bá ń gbìyànjú láti fà wá, a ò kì í ní gbogbo ọjọ́ tó máa dáa. Àmín. Ẹ torí náà ní bí Ábúráhámù gba ìlérí ńlá yìí, ẹ jẹ́ kí a kàn tún wò, n ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, n ó bùkún ọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ojú rere, n ó sì sọ orúkọ rẹ di ńlá tó ní òkìkí, tó bẹ́ẹ̀ tí ó jẹ́ ìbùkún fún àwọn ènìyàn. Ó kàn jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí àgbàyanu ni. Ṣùgbọ́n Ábúráhámù jẹ́ ọmọ ọdún 75 nígbà tí Ọlọ́run sọ eléyìí fún un. Ó sì jẹ́ ọmọ ọdún 99. Bẹ́ẹ̀ ni ìyẹn jẹ́ ọdún 24 nígbà tí ìlérí náà wá sí ìmúṣẹ. Ìdádúró kì í ṣe ìkọ̀sílẹ̀. Àmín.
Ó sì wà nínú Bíbélì káàkiri, wọ́n fi àmì òróró yan Dáfídì fún 20 ọdún kí ó tó wọ adé. A máa wo díẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyẹn ní alẹ́ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín: tí ẹ ò bá fẹ́ ní sùúrù, tí ẹ ò bá ní dúró pẹ́, ẹ yá kúkú má bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run rárá. Nítorí pé ó máa ń yí wa padà díẹ̀ díẹ̀ láti inú ògo dénú ògo. Ẹ sì tẹ́tí sí mi, a ní láti kọ́ bí a ṣe lè máa ṣe ayẹyẹ ìtẹ̀síwájú tí a ti ní, kí a sì dẹ́kun kíkùn nípa nǹkan tí ó kù láti ṣe. Ẹ lè má sí níbi tí ẹ nílò láti wà, ṣùgbọ́n ẹ lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́ yìí wípé ẹ ò sí níbi tẹ́ ẹ wà tẹ́lẹ̀. Mi ò mọ ibi tí ẹ ò bá ti wà tẹ́lẹ̀ ní alẹ́ ọjọ́ òní, ṣùgbọ́n kò lè jẹ́ ibí yìí. Ẹ sì má lọ wo aago yín tó bá ti ń di bí aago 9 nítorí pé ẹ ò tiẹ̀ lọ síta títí di aago 9. Nígbà tí ẹ bá lọ sí àwọn ibi tí ẹ máa ń lọ tẹ́lẹ̀, ẹ ò sì kì í bìkítà tí àkókò bá tiẹ̀ ti lọ gan-an. Àmín. Torí náà ẹ gbọ́dọ̀ wà níbẹ̀ fún ìgbà pípẹ́ tí ẹ bá máa lọ pẹ̀lú Ọlọ́run, ẹ ní sùúrù díẹ̀. Torí náà májẹ̀mú tí ó wà ní orí 12 nìyẹn. Ṣùgbọ́n ṣá, a ní àwọn nǹkan ìdùnnú díẹ̀ tó ṣẹlẹ̀ nítorí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní orí 12 ẹsẹ̀ 9 wọ́n ní ìyàn. Ẹ dúró ná. Lẹ́yìn náà ní orí 13 wọ́n ní ìjà. Ó ní ìjà láàrin òun àti Lọ́ọ̀tì, àti pé kí n gé ìtàn náà kúrú, Ábúráhámù pàpà jẹ́ kí Lọ́ọ̀tì mú apá ìpẹ̀tẹ́lẹ̀ Jọ́dánì tí ó fẹ́. Bí a sì ṣe lérò, Lọ́ọ̀tì mú eléyìí tí ó dára jù, ó sì fún Ábúráhámù ní àwọn èrún. Torí náà Ábúráhámù ní láti tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run sì sọ wípé, lọ sí òkè gíga kí o sì wo àríwá, gúúsù, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, ohunkóhun tí o bá rí ni màá fi fún ọ. Mo fẹ́ràn ìyẹn. Ṣé mọ̀ kò sí ẹnikẹ́ni tí ó lè gba ohunkóhun lọ́wọ́ yín lóòótọ́ tí ẹ bá túbọ̀ ń wà pẹ̀lú Ọlọ́run. Ó kàn máa lo ìrúbọ yín, ó sì máa fún yín ní ọ̀pọ̀ ni. Pàápàá jùlọ tí ẹ bá di ìwà rere mú. Orí 14, ó wà nínú ogun. Orí 15, ó wà nínú yánpọnyánrin mìíràn. Torí náà ní orí 15 ẹsẹ̀ 13, Ọlọ́run sọ fún pé wò ó, àwọn àrọ́mọdọ́mọ rẹ máa di ẹrú fún 400 ọdún. À ó dá o. Orí 16 náà ò kí ń ṣe eléyìí tó dára nítorí pé ìyẹn ni ìgbà tí Sarah ní òye yìí láti fún Ábúráhámù ní ìránṣẹ́ rẹ̀ obìnrin kí ó fi ṣe ìyàwó kejì. Àti pé Ábà ṣẹ̀ mọ̀. Àní a ò tiẹ̀ ní láti wàásù nípa ìyẹn. Ìyẹn kò tiẹ̀ tó nǹkan tí à ń sọ̀rọ̀ nípa. Àní ìyẹn fa yánpọnyánrin ńlá. Ìránṣẹ́ rẹ̀ obìnrin nígbà náà sọ wípé yẹn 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 sí Sarah, ó wá bínú sí Ábúráhámù, ó sọ wípé ẹ̀bi rẹ ni eléyìí, ó sì sọ wípé mi ò ṣe, ẹ̀bi rẹ ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà a dé orí 17, ọdún 24 sí ìgbà náà. Hallelujah o. Kò tíì sí òṣùmàrè. Ó dá mi lójú pé báyìí ó ń rò wípé Ọlọ́run, mo gbọ́ nípa òṣùmàrè tí Nóà gbà. Mò ń retí òṣùmàrè, mo ti ṣe òdodo fún ọdún 24, Ọlọ́run. Òní ni ọjọ́ náà. Orí 17. Ẹ jẹ́ ká wò ibo ni ẹ máa fẹ́ kí n ti bẹ̀rẹ̀. Ẹsẹ̀ 9. Ọlọ́run tún sọ fún Ábúráhámù pé ìwọ pàápàá gbọ́dọ̀ pa májẹ̀mú mi mọ́ báyìí. Ó fi òṣùmàrè ṣe èdìdí májẹ̀mú kan pẹ̀lú Nóà, báyìí ó fẹ́ ṣe èdìdí májẹ̀mú kan pẹ̀lú Ábúráhámù tí ó ti jẹ́ olódodo fún ọdún 24 tó sì ti la gbogbo àwọn nǹkan tí kò dáa kọjá, tó ń dúró láti débi nǹkan tó dáa. Torí náà báyìí àkókò ti tó fún májẹ̀mú náà. Nǹkan kan máa ń sábà wà láti fi ṣe èdìdí májẹ̀mú. Ọlọ́run tún sọ fún Ábúráhámù pé ìwọ pàápàá gbọ́dọ̀ pa májẹ̀mú mi mọ́, ìwọ àti àtọmọdọ́mọ rẹ láti ìrandíran wọn. Májẹ̀mú náà tí ó wà láàrin èmi pẹ̀lú rẹ àti àtọmọdọ́mọ rẹ tí ẹ gbọ́dọ̀ pamọ́ nìyí, gbogbo àwọn ọmọkùnrin yín gbọ́dọ̀ kọlà abẹ́. Dúró náà Ọlọ́run, kí ló dé tí Nóà fi gba òṣùmàrè tí èmi sì ń gba ìkọlà abẹ́? Kí ló máa ń ṣẹlẹ̀ tí Ọlọ́run bá yan ọ̀rẹ́ yín kan tàbí ẹnìkan tí ẹ mọ̀ Bóyá ẹni tí ẹ rò wípé kò tiẹ̀ wà nínú ẹ̀mí bíi tiyín. Àmì burúkú nìyẹn níbẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀kọ́ mìíràn nìyẹn. Ẹni tí ẹ rò wípé kò tiẹ̀ wà nínú ẹ̀mí bíi tiyín, wọ́n sì gba òṣùmàrè fún ṣíṣẹ̀dá ọkọ̀ omi. Ẹ̀yin sì rèé níbi tí ẹ ti la ogun já àti ìjà àti wàhálà, ẹ sì ti fi ilé àti gbogbo ohun mìíràn yín sílẹ̀. Ẹ wá gba ìkọlà abẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ti wà nínú ayé mi tí mo ti fẹ́ òṣùmàrè ṣùgbọ́n tí mo rí ìkọlà abẹ́ gbà. Ìkọlà abẹ́ kan túmọ̀ sí gígé ẹran ara dànù. Ohun tí ó túmọ̀ sí nìyẹn lóòótọ́. Ní ìkẹyìn Ọlọ́run wá pàpà sọ wípé mo sì fẹ́ kí o sìnmí pẹ̀lú àwọn ọkàn tí wọ́n ti ní ìkọlà abẹ́, àwọn ọkàn mímọ́. Nítorí náà, kì í ṣe pé Ábúráhámù àti àwọn ọkùnrin ilé rẹ̀ kàn ní ìkọlà abẹ́ nìkan, ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin níbi gbogbo lórí ilẹ̀ wọn ni wọ́n ní ìkọlà abẹ́. Mi ò wòye wípé Ábúráhámù ní òkìkí gidi láyé ìgbà yẹn. Màá fún yín ní àpẹẹrẹ tó ṣe é múlò nípa bí eléyìí ṣe máa ń ṣiṣẹ́. Nítòótọ́ màá fún yín ju ẹyọ kan lọ kí á bàa lè mú eléyìí lò nínú ayé tiwa. Nígbà tí mo sì ń ṣe ẹ̀kọ́ Bíbélì ilé mi tí mo sì ti fi iṣẹ́ àárọ̀ dálẹ̀ mi sílẹ̀. Ẹ ní tòótọ́ òótọ́ ọbẹ̀ ni pé mo fi iṣẹ́ àárọ̀ dálẹ̀ mi sílẹ̀, mo sì gba iṣẹ́ aláàbò àkókò tí kì í ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe. Ó fi sí ọkàn mi láti fi iṣẹ́ mi sílẹ̀ kí n sì gbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n iye owó tí à ń ná jẹ́ $40 nínú oṣù kan ju owó tí à ń gbà lọ. Ìyẹn sì jẹ́ láì fi nǹkan kan sílẹ̀ fún nǹkan mìíràn. Torí náà, a ò nílò $40 náà láti kàn san gbèsè wa nìkan. Ṣùgbọ́n a tún nílò ohunkóhun tí a bá nílò fún àwọn àtúnṣe tàbí bàtà tàbí ìwòsàn tàbí aṣọ tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Torí náà, wọ́n fi wá sínú ipò tí a ti ní láti kọ́ bí a ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ìṣúná wa. Báyìí, mo sì ń retí kí àwọn nǹkan ńláńlá ṣẹlẹ̀ lóòótọ́ nígbà tí mo fi iṣẹ́ mi rúbọ. Ṣùgbọ́n kò ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí àkókò tèmi. Mélòó nínú yín ló ti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ rí tí ẹ sì rò pé dájúdájú ẹ máa rí òṣùmàrè gbà lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣùgbọ́n dípò rẹ̀ ẹ rí ìkọlà abẹ́ gbà. Nǹkan tí mo sì ń sọ nípa ìyẹn ni ipò kan tí wọ́n gé ẹran ara dànù, ipò kan tí ó dá sẹ̀ríà fún àwọn ẹran ara yín, tó sì fọ́ àwọn ìgbèkùn dànù kúrò lára yín. Ṣé mọ̀ mo nífẹ̀ẹ́ ẹsẹ̀ Bíbélì náà níbi tí Jésù ó sọ wípé ó mú àkàrà náà, ó gé àkàrà náà, ó sì fún wọn ní àkàrà náà. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tàbí ó bùkún àkàrà náà. Ọlọ́run ń bùkún fún wa, ó sì fẹ́ pàpà fi fún wa. Ṣùgbọ́n ó ní láti wó wa palẹ̀. Inú mi sì dùn láti rí wípé ẹ ò bẹ̀rù ọ̀rọ̀ yẹn. Mo kórìíra rẹ̀ tí mo bá lu ọ̀rọ̀ yẹn tí àwọn èèyàn sì dákẹ́. Ábà ẹ ronú nípa rẹ̀. Màríà fọ́ ìgò òróró iyebíye. Ó sì tú òórùn dídùn náà sórí Jésù. Ẹ ní òróró olóòórùn dídùn nínú yín. Mo ní àwọn nǹkan tó dáa nínú mi nítorí pé ẹ̀mí mímọ́ ń gbé inú wa. A ní àwọn nǹkan tó dáa nínú wa, ṣùgbọ́n kò ní jáde láti ara wa lọ sí ọ̀dọ̀ àwọn tó nílò rẹ̀ tí a ò bá wú ẹran ara wa palẹ̀. Ìyẹn sì jẹ́ àwọn nǹkan bíi òmìnira. A ní láti kọ́ bí a ṣe ń gbára lé Ọlọ́run. Àwọn nǹkan bíi ìgbéraga àti gbígbé ara ẹni sókè. Àtàwọn nǹkan bíi eléyìí tí a máa sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí nípa jíjowú àwọn ènìyàn tí wọ́n bá rí òṣùmàrè gbà. Nígbà tí ẹ̀yin bá ní ìgbà líle, tí ẹ ò sì mọ ìdí rẹ̀, kí ló dé Ọlọ́run, kí ló dé? Kí ló dé tí mo fi dá wà? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì fún ọdún 15 tí mo sì ń gbàdúrà ní ojoojúmọ́ pé kí o mú ọkọ wá fún mi. Tí mi ò sì ní ẹnìkan tó fẹ́ fẹ́ mi tó dáa kan. Ọ̀rẹ́ mi kan ní ibi iṣẹ́ sì fi ayé rẹ̀ fún Jésù. Ó darapọ̀ mọ́ ilé ìjọsìn wa, ó ti wà pẹ̀lú wa fún oṣù 3. Ó sì ti ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọkùnrin tó dáa jù nílé ìjọsìn wa. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mo fẹ́ sọ òtítọ́ fún yín, àyàfi tí ẹ bá gbó dáadáa. Ó máa ṣòro gidi fún yín láti má kórìíra rẹ̀. Ah, ẹ̀yin Olúwa lógo arábìnrin, inú mi dùn gan-an fún yín o.
Rárá, irọ́ ni. Rárá, nílé yín ẹ̀ ń sunkún, kí ló dé Ọlọ́run, kí ló dé, kò yé mi. Ṣùgbọ́n ṣé ẹ rí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ní alẹ́ yìí ni wípé Ọlọ́run ni Ọlọ́run. Ó sì lè ṣe, ó sì tún máa ṣe nǹkan tó bá wù láti ṣe. Kò sì ní láti ṣe àlàyé rẹ̀ tí kò bá wù láti ṣe. Ṣùgbọ́n Ọlọ́run máa ń sábà dára nígbà gbogbo. Mo ní ó máa ń sábà dára nígbà gbogbo. Torí náà tí mo bá gba ìkọlà abẹ́ tí ẹlòmíràn sì gba òṣùmàrè, nígbà náà mo kàn lè dunnú nítorí wípé Ọlọ́run ń ṣe nǹkan tí mo nílò nínú ayé mi ní àkókò yẹn fún mi. A sì gbẹ́kẹ̀lé. Torí náà nígbà tí mò ń ṣe ẹ̀kọ́ Bíbélì ti ilé yìí tí a ò sì fi bẹ́ẹ̀ ní owó púpọ̀, bí mo ṣe sọ, Ọlọ́run fi sí mi lọ́kàn pé kí n fi iṣẹ́ mi sílẹ̀, dípò bẹ́ẹ̀ mo lọ ṣe iṣẹ́ aláàbọ̀ àkókò. Ṣé ẹ mọ̀, ẹ ò lè fún Ọlọ́run ní ìgbọ́ràn ààbọ̀. Ó fẹ́ ìgbọ́ràn, kì í ṣe ìrúbọ. Nígbà tí mo ṣe ìrúbọ ààbọ̀ iṣẹ́ mi, ṣùgbọ́n mi ò sì gbọ́ràn náà torí ẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan. Wọ́n lé mi níbi iṣẹ́ alábọ́dé náà. Mo sì jẹ́ òṣìṣẹ́ gidi, àní mo jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ dáadáa. Wọn ò tí ì lé mi kúrò lẹ́nu iṣẹ́ rí tẹ́lẹ̀ tàbí látìgbà náà. Mi ò kí ń ṣe irú òṣìṣẹ́ tí wọ́n máa ń dá dúró lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí n mọ̀ wípé òun ò ṣe àwàdà. Àní olùṣàkóso ilé-iṣẹ́ náà ò nífẹ̀ẹ́ mi rárá, kò sì sí ohun tí mo lè ṣe, kò nífẹ̀ẹ́ mi. Torí náà níbí yìí a ní ọ̀pọ̀lọpọ̀ àìní nínú ayé wa. À ń lọ sílé ìjọsìn tuntun kan yìí. Àlùfáà wa ń lọ sí ìta, ó sì lọ ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan. Ṣé ẹ mọ̀, wíwá àwọn alábàáṣiṣẹ́pọ̀ fún iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́ nǹkan ńlá nígbà yẹn, bẹ́ẹ̀ sì ni lónìí, ṣùgbọ́n a ò ní alábàáṣiṣẹ́pọ̀ kankan, àní kò sí ẹnikẹ́ni tó fẹ́ fún wa ní nǹkan kan, ṣé ẹ mọ̀. Wọn ò tiẹ̀ ra bébà ilé ìgbọ̀nsẹ̀ kankan fún wa, a kàn wá. A sì ní àwọn èèyàn 25 lọ́sọ̀ọ̀sẹ̀, mo sì máa ń nu ìdọ̀tí wọn. Mo dàbí Ọlọ́run. Ó sì wá sí ilé mi ní ọjọ́ kan láti wá ṣe nǹkan kan. Mo ti gbàgbé nǹkan tó jẹ́. Ó sì ní a orí mi, inú mi dùn gan ni. Mo jáde ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹnìkan sì pinnu láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú mi pẹ̀lú $200 lóṣooṣù. A sì ní ọrẹ yìí, ó sì jẹ́ nǹkan ńlá. Orí mi ò, mo sì ń gbìyànjú láti dunnú fún un. Lójijì ó wò mí, ó sì sọ wípé, "Ha! Ṣé ó dáa bí mo ṣe sọ ìyẹn fún ẹ?" Mo dàbí, "Ah, bẹ́ẹ̀ ni, ẹ̀yin Olúwa lógo. Ah, bẹ́ẹ̀ ni, inú mi dùn fún yín o." Orí mi ò nígbà tí ó lọ, mo ju ara mi sí orí ibùsùn ọmọ mi obìnrin, mo sì sunkún bí ẹni wípé ọkàn mi wó palẹ̀. Mo fẹ́ òṣùmàrè. Kí ló dé tó ń gba òṣùmàrè nígbà tẹ́mi ò rí òṣùmàrè gbà? Ṣé ẹ̀ ń lọ pẹ̀lú mi ní alẹ́ yìí? Ẹ mo kàn fẹ́ rán yín létí pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidi gan ni. Ó sì ní ètò ńlá kan fún ayé yín. Ẹ wòye eléyìí, Ọlọ́run ò tí ì ní èrò burúkú kankan sí yín rí. Kò tí ì ní rí. Ẹ sì rántí wípé bó tilẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run ò kí ń fún wa ní nǹkan tí a fẹ́ nígbà tí a bá fẹ́ ẹ. Ìdádúró kò kí ń fi bẹ́ẹ̀ túmọ̀ sí ìkọ̀sílẹ̀. Ọlọ́run wà pẹ̀lú yín, ó sì ní ètò tó dáa fún yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.